Mọ̀ lónìí wípé ayé yìí kì í ṣe ti ẹnikẹ́ni. Ìwọ tó yan bàṣẹ jẹ́, ìwọ tó yan dàrúdàpọ̀, ìwọ tó jẹ́ ìbàjẹ́ tó fọwọ́ mú wípé wọ́n máa fi ṣiṣẹ́ tirẹ̀, òpin bọ̀, òpin bọ̀. Olóma jẹ́ kí dúró ẹlẹ́tì lórí wípé
To Celestial Half Hour.
Ẹ̀mí Ọlọ́run ní kí n dìde, mo dìde. Ó ní kí n jáde síta, mo jáde. Ọmọbìnrin yìí ká orin ìlú yíká, mo wá padà sí àyíká. Mo jókòó síbi kan, a strategic place níbẹ̀ yẹn. Ọlọ́run wá ṣí mi ní ojú. Mo rí ilé ńlá kan, ó dàbí six story building. Wọ́n kùn ní kíni? White colour. Wọ́n dẹ̀ rí pé àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí yin ìbọn sí ilé yẹn, but ìbọn tí wọ́n yìn sí, bó bá ṣe ń pa ilé yẹn, ó kàn fi pattern ọ̀dà tó dàbí ẹ̀jẹ̀, ó ń dàlù ilé yẹn, tó jẹ́ wípé lọ́tún lọ́sì, ní ìgún méjèèjì, níwájú àtẹ̀yìn, ẹ̀jẹ̀ bo ilé yẹn. Wọ́n wá ṣí yàrá kan sílẹ̀ pé kí n tẹ́jú mọ́. Mo wá tẹ́jú mọ́, mo rí wípé wọ́n kùn ní ọ̀dà blue. Àwọn tó kú òsì tí ì ṣiṣẹ́ tán, wọ́n sì ń ṣiṣẹ́ nínú ẹ̀. Mo ní, "Ọlọ́run, kí leléyìí?" Ọlọ́run ní kí n farabalẹ̀. Ohun ẹ̀mí mímọ́ tó ń bá mi sọ̀rọ̀, ó ní, "Farabalẹ̀ ọmọ, tẹ́jú mọ́." Nígbà tí mo máa tẹ́jú mọ́, mo kàn rí pé Alàgbà Tinubu, the president of Nigeria, he came into the room. Ó wọnú room yẹn, ó wò yíká. Ibi yìí ń kọ́, ibi yìí ń kọ́. Ọjà àwọn tó ń kúnlẹ̀ wọ́n sọ pé àti ìdébẹ̀ sà, ẹ ti pẹ́ ju. Ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn contractor tó kun ilé yẹn, ìyẹn wá sọ fún pé à eléyìí máa kọjá 12 years ká tó lè kún tán, ká tó lè ṣàtúnṣe ẹ, wọ́n ti bàjẹ́ jù. Hallelujah! Níwájú ìtẹ́ Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, Tinubu ní ẹ̀rí àti ọkàn rere láti tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n
Celestial Half Hour TV.
Yípadà kúrò nínú òkú burúkú ṣíṣe. Má ṣe mí gbọ́, oògùn wà o. Hello, oògùn wà o. Àwọn kan gbà níṣẹ́ tí wọ́n sì ń ṣe lójú méjèèjì, ó sì ń jẹ́ fún wọn. Má jẹ́ kí n tàn ẹ́, àwọn oògùn agbọmọlà wà o. Abẹ́ẹ̀tẹ̀ ìgbọ́n táwọn agbọmọlà ń kérí inú run ẹ́, wọ́n ní kò lọ já efinrin, kò já ewúro, kò ṣe kí ni, kò gbó, kò fọ́ omi ẹ̀ sínú kọ́, kò buyọ̀ díẹ̀ sí, kò mú oògùn abẹnú gangan, kò wá mú ewé ẹ̀, kò sa sínú ilé nínú tray. Tó bá gbẹ fọjọ́ 6 sí 7, kò wá kó sínú blender, kò ṣe kí ni, kò blend ẹ̀, kò wá add ginger pẹ̀lú, kò add turmeric pẹ̀lú, kò add garlic pẹ̀lú. Oh my God! Kò wá ṣe kí ni, kò wá bẹ̀rẹ̀ sí mu, kò fi mu shot omi o gbígbóná lójoojúmọ́ láràárọ̀. Oògùn abẹnú gọ̀ǹgọ̀ kò sí kí ni, kò sí èyí ṣe arànkáràn tó lè gbàgbọ́dẹ̀ fún inú ẹ̀. Wọ́n ní kó mú ewédú, kó tọ́ dáadáa, kó já, kó sínú, kó bọ́ ẹ̀lẹ́, kó wá gún pẹ̀lú ètí ṣe kí ni, ìjábẹ̀ ìgbálẹ̀ tó máa ń gé yẹn, kó já dáadáa, kó wá mú garlic, kó mú ginger, kó da powder ẹ̀ sí, kó ṣe kí ni, kó máa mú láàárọ̀ kó tó jẹun and last in the night. Ńgbà tó bá máa sùn, tó máa jí, ojú afẹ́ ẹlẹ́kọ̀ọ́, torí gbogbo mucus ìdọ̀tí tó lè cause cataract, Tó lè cause glaucoma nínú ojú ẹ, á ti jáde bí ìpín ní ojú ẹ. Bó o bá lọ fomi fọ́, o lè ríran dáadáa. Òpin yóò dé, a ó fòpin sí iṣẹ́ rẹ kó tó di àṣálẹ́. Ìbá dára kí o yí padà. Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ́kùn kókó. Ọ̀rẹ́, bí ikú bá dé ò wàrà, gbogbo lára rẹ̀ dópin. Tó o bá mọ Ọlọ́run lákòókò yìí, bí ikú bá dé ò wàrà, hey, gbogbo lára rẹ̀ dópin. Torí náà, ẹ múra, ẹ múra, ọjọ́ tí ìfẹ́ rẹ̀ pín tán. Onígbàgbọ́, ẹ lọ múra, ẹ múra o, ẹ múra o, ọjọ́ tí ìfẹ́ rẹ̀ pín tán. Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ̀kùn kókó. Èmi ní Rìdíìmù, èmi ní Sẹ̀lẹ̀, èmi ní Sáyọ́nì, èmi ní Kérúbù, èmi ní Pẹntikọ́sítà. Ha! Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ̀kùn kókó. Bí kò bá dé ó wàrà, gbogbo wàhálà ló pin.
1 Corinthians chapter 5, verse 8. Ìbá sì wù mí kí ẹ̀yin kó jọba, kí àwa kí ó lè jùmọ̀ jọba pẹ̀lú yín.
Ohun tí inú mi bá dùn sí ní rí pé mo rí yín kẹ́ di ọlọ́rọ̀ nínú Kristi, kí èmi pàápàá lè di ọ̀rẹ́ ọlọ́rọ̀. I would have loved you to go into politics. Kó o di gómìnà onínúure tó máa ṣe tí ò ní kó bọ́ tẹ àwọn ọmọ ọlọ́mọ ní tóge. Kẹ́ ẹ ṣe kó dára, kẹ́mi pàápàá lè di ọ̀rẹ́ gómìnà. It would have been a good thing, a joyous thing for me láti lé ẹ̀kọ́ di politics nígbà mìíràn, kó lọ ṣe politics ti ọ̀run ní orí oyè, kó di president, kó ní èrò rere láti mú ṣe fún àwọn ènìyàn, kí èmi pàápàá lè ṣe kí ni, kí lè di olùṣọ́ àgùntàn president. Àbẹ́mọ̀ pé ọ̀rẹ́ olówó olówó ni ó dàbẹ̀ pé ẹ̀ mọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọlọ́rọ̀ ọlọ́rọ̀ ni? Ha! Ok, ìwọ tó ń sọ̀rọ̀ mi látọjọ́ yìí tí ò ní kójú ẹ̀ sí ń dé.
Somebody say amen.
Nítorí ìpìlẹ̀ mìíràn ni
Ó ní ìpìlẹ̀ mìíràn ní ẹnikẹ́ni kò tún lè fi lélẹ̀ mọ́ lẹ́yìn Jésù Kristi, èyí tó ti fi lélẹ̀ fún ọ.
ní ẹnìkan kọ́ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù.
Wàá wà nínú ìkẹsára. Ìwọ tó mọ irọ́ lè tẹ̀síwájú. Ìwọ tó mọ ìdíṣe òdodo lè tẹ̀síwájú. Ìwọ àjẹ́ máa tẹ̀síwájú. Ìwọ ìdíṣe oṣó máa tẹ̀síwájú. Nígbà tó bá tó àkókò kan, kí ni verse 12 wí?
Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi, koríko, àkékù koríko, lé orí
Bó o bá mọ wúrà lé, fàdákà, òkúta iyebíye, precious stone, igi àti koríko, àkẹ́kù koríko, tó bá mọ sórí ìpìlẹ̀, that is ìwà ìkà, olè, ìbọ̀rìṣà, àìṣòdodo, ìjà, asọ̀, ìgbọ́yìísọ yìí ká, oh my God, tó bá jọ.
Everybody come and see. I say come and hear. I don carry am come. Better information, superb advertisement. We no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ọmọ ìgbàlà tó wà níbẹ̀, ké hallelujah.
Hallelujah.
Adúgbò àfi ògo fún Ọlọ́run. Ọlọ́run ìgbàlà wa. Ọba tí kò jẹ́ kí búburú kan tó ṣe wúlò ẹnìkọ̀ọ̀kan wa.
Kábíyèsí.
Ọpẹ́, ọlá, ìyìn, ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run.
Hallelujah.
Ẹnu ọpẹ́ wa kò ní pẹ̀kan.
Àmín Jésù.
Ẹnu ìyìn wa kò ní pẹ̀kan.
Àmín Jésù.
Ẹni tí ó bá bá mi rí ìwé Málákì orí 3, ẹsẹ̀ 13 ní kíákíá.
Kí wọ́n bá mi kà á. Malachi 3 verse 13.
Ọ̀rọ̀ yín ti jẹ́ líle sí mi. Ní
Ọ̀rọ̀ yín ti jẹ́ líle sí mi,
Ni Olúwa ọmọ ogun wí.
Lé Olúwa àwọn ọmọ ogun wí.
Ṣùgbọ́n ẹ̀yin wí pé, ọ̀rọ̀ kí ni àwa sọ sí ọ?
Ẹ̀yin wípé, kí ni ọ̀rọ̀ tí àwa sọ sí ọ?
Ẹ̀yin ti wí pé, asán ni láti sin Ọlọ́run. Àǹfààní kí ni ó sì wà tí àwa ti pa ìlànà rẹ̀ mọ́, tí àwa sì ti rìn ní ìgbà àwẹ̀ níwájú Olúwa àwọn ọmọ ogun?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ asán, ọ̀rọ̀ ìtẹ̀, ìdìtẹ̀ àti ọ̀tẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí mo pè ní onígbàgbé tí ń sọ sí Ọlọ́run lónìí. Tí a bá sì wò ó, àìṣedédé mi àti rẹ lóhun tó fà á tí a kò fi rí ìdí ìfẹ́ Ọlọ́run. Èyí tó di bí ẹni pé à ń sá eré bí ẹni tí kò mèrè sá, tí à ń sì pẹ̀ bí ẹni pé a kò mọ̀ ṣe. Torí wípé a pe ara wa ní onígbàgbọ́, à ń sáré ìgbàgbọ́ ní àrójúṣe, à ń ṣiṣẹ́ ìgbàgbọ́ ní èyí tí ṣe pẹ̀lú ọ̀tẹ̀, à ń di ọ̀tẹ̀, à ń ṣiṣẹ́ ìgbàgbọ́ nínú ìpalára sí ọmọ ẹnìkejì wa, à ń ṣiṣẹ́ ìgbàgbọ́ sí èyí tí ṣe kí ni ọ̀lẹ, èyí sí èyí tí ṣe àìní ìfẹ́, a sì ń retí kí orí ọ̀fẹ́ Ọlọ́run kí ó máa pọ̀ sí i. Ó ní kámárì kábùnmi.
Ṣùgbọ́n nísinsìnyí àwa pé agbéraga ni onínú dídùn. Bẹ́ẹ̀ ni ó dára fún àwọn tí ń hùwà búburú. Lóòótọ́, àwọn tí ó dán Olúwa wò ni a tú sílẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ń sọ wípé tá a bá ti tẹ́lẹ̀ dójúlé dójúlé, tí a ti lọ sọ tí ò tọ́, tá a ti wí nínú àgàbàgebè wa, nínú gbọ́ yìí sọ yìí, tá a ti gbé ọ̀rọ̀ A, tá a ti sọ fún B, tá a sọ ti B fún C and D nínú ètí ìṣe ìrìnàjò náà láti dá ìrìn àjò ẹlòmíràn rú tàbí ìjọ rú. Àwọn wípé Ọlọ́run kò gbọ́ tiwa. Àwọn agbéraga, àwọn tí kò mọ Ọlọ́run lẹ́yìn wá ń wò wípé Ọlọ́run gbéga. Ẹ ò wo iṣẹ́ yín wípé ẹ̀yin tẹ́ pera yín lórí ìgbàgbọ́, tí ẹ wà nínú ìgbàgbọ́ ní ọ̀nà ìgbàgbọ́, ń ṣe lẹ yọrí síta kúrò nínú mọ́ọ̀lù ẹ̀ ọkọ̀ ìgbàlà ìkẹyìn láti máa wo ọ̀tá ìta ní èdè ṣe kí ni ọ̀nà àjèjì. Kí ló jẹ́ ó fi sọ pé ó yàtọ̀ sí àwọn agbéraga ọkàn? Kí ló fẹ́ fi sọ pé ó yàtọ̀ sí èdè ṣe àwọn oníwọ̀nbíà oníwọ̀nbílíkì? Ìwọ tó wà nínú ìgbàgbọ́ tó sì ń yoke ara rẹ mọ́ wọn, ìwé Kọ́ríńtì sọ pé yà kúrò nínú wọn, torí wípé you are not part of them. But you are not part of them, your behavioral manner still what depicts what they are doing. Ìwà àti ìṣe rẹ ó sì fi hàn wípé ó wà pẹ̀lú wọn. Tó bá ti ṣe ẹ̀sìn nínú mímọ́ ọkàn, tó bá ti yá ó ló lọ ṣe fàájì, o tún lọ sáàárín ètí ṣàwọn ènìyàn oníwọ̀n bílíkì, o tún bá wọn kó, o tún bá wọn pa nínú ètí ṣe ìrìnàjò náà. Wọ́n Ọlọ́run ò lè gbọ́ tiẹ̀. Àwọn kọ̀ọ̀kan wà tí ẹ̀mí àti rẹ̀ gbọ́dọ̀ mọ̀. Ẹgbẹ́ kíkọ́ lọ́dọ̀ farakùnrin yẹn kó wọlé.
Jésù.
Hallelujah.
Hallelujah.
What I'm saying without the rain is, ó gbọ́dọ̀ jẹ́ kí ọkùnrin kó wà ní ìbámu pẹ̀lú Ọlọ́run. Torí wípé God has promised mercy. He has promised you mercy.
Ètí ṣe kí ni? Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún àánú sí ọ kò fi wá ní wá sí ìmúṣẹ. Òun ni wípé kó yí ara rẹ wò bí ìwọ bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi bá gbé inú rẹ. You cannot be a servant that will serve two masters at a go. It is impossible. Jọ má ṣe mí gbọ́. Ọmọ ọ̀dọ̀ kan kò lè ṣe kí ni? Kò lè sin bàbá méjì, kò lè sin Olúwa rẹ̀ méjì. Especially let me be a jealous man, a jealous what? Boss. Kí wá rí pé alàgbà ọpẹ́ fẹ́ rán ẹ lọ sí ìtàmàgà. Wọ́n ní alàgbà, wọ́n máa lọ sí kíni? Wọ́n máa lọ sí Badagry fún mi. Because I am jealous. Ó sì ṣeé ṣe kí alàgbà yẹn ní pé òun fẹ́ rán ẹ lọ sí kíni? Lọ sí ètí ṣe Ògùdù. Aha. Kí èmi sì rí pé mo sì ti rán ẹ kó o máa lọ sórí ilé. Àwa dọ́bù tiẹ̀ because he is also jealous. Ọmọ ọ̀dọ̀ kan kò lè sin Olúwa méjì. Ẹ bá kúkú fi àrán kan sílẹ̀ sí apá kan kí ẹ lọ sí pípé kí ẹ sì dán Ọlọ́run wò bóyá Ọlọ́run kò ṣe kíni, kò ní mú ìlérí rẹ̀ ṣẹ nínú ìrìnàjò rẹ̀. Àìlè ṣe wàá sáré díẹ̀, wàá rẹ̀wẹ̀sì díẹ̀, wàá rìn dédé díẹ̀, wàá rẹ̀wẹ̀sì díẹ̀. Òun ló fà á tó fi di pé ta sọ ẹni kò gbóná kò tutù. Ìwé mọ́ sọ fún mi pé ìwọ tó gbóná tó tutù, ó ní àwọn ṣe kíni, àwọn pọ̀ ẹ̀ jáde. Mo gbàdúrà lórúkọ Jésù ní agbára ìjọ̀dọ̀ àgùntàn Jèhófà mímọ́, jọ̀wọ́ má lé wa kúrò lọ́dọ̀ rẹ̀.
Àmín Jésù.
Tí ó bá kẹwé ní ẹsẹ̀ 16, nígbà náà ni àwọn tó bẹ̀rù Olúwa ń bá ara wọn sọ̀rọ̀ nígbàkúùgbà, Olúwa sì tẹ́tí sí i, ó sì gbọ́, a sì kọ ìwé ìrántí kan níwájú rẹ̀ fún àwọn tó bẹ̀rù Olúwa tí wọ́n sì ń ṣe àṣàrò orúkọ rẹ̀. Oh my God. Those that fear God, they shall speak to God in fearfulness, in pure mind, in one heart, in one tongue, and one language that is understandable. And God will hearken to their calls. Nítorí wípé kò sí ẹnikẹ́ni tó pe Ọlọ́run nínú òtítọ́ àti òdodo tí Ọlọ́run jẹ́ fi sílẹ̀. Mo gbàdúrà fún ọ, ẹ̀mí ìtọ́ni àti àṣẹ tí ó fi pe Ọlọ́run bí ó ṣe tó àti bó ṣe yẹ, olú ìjọ mímọ́ kí ó fi jogún fún ọ.
Àmín Jésù.
Tó o bá wọ àwọn kan tá a sọ wọ̀nyí ló ní gbogbo ìtumọ̀. The book of Genesis chapter 8, chapter 18 verse 25. Ó sọ̀rọ̀ kan, bá mi wò Genesis 18 verse 25. Èmi fẹ́ jẹ́ kó mọ kíní kan lónìí. Nígbà tí ẹ̀yin bá yí padà sí Ọlọ́run, tí ẹ sì mọ ìyàtọ̀ láàárín olódodo àti ẹni búburú, láàárín ẹni tí ń sin Ọlọ́run àti ẹni tí kò sìn, ìgbà yìí lẹ tó máa dẹ́kun àti máa banijẹ́. Kí ni Genesis 18 verse 25 sọ? Ìyá ẹ̀ òkùnkùn mọ Báíbù ká.
Kí a má rí
Ó ní kí a má rí.
Tí ìwọ ó fi ṣe bí irú èyí láti rún olódodo pẹ̀lú ènìyàn búburú.
Ọlọ́run ò kì í gbé ààrẹ fún ẹlẹ́bi. Somebody shout hallelujah.
Hallelujah.
Ọlọ́run ò kì í gbé ààrẹ fún ẹlẹ́bi, kò sì í gbé ẹ̀bi fún aláre. Yes.
Tí àwọn olódodo yóò fi dàbí àwọn ènìyàn búburú.
A ò ní pé àwọn olódodo, we will not classify the righteous one to be what? To be the wicked ones. God will never do that. So ìwọ ni kò lọ yí ọkàn rẹ wò bí wọ́n bá wà nínú ìgbàgbọ́ tàbí tí Kristi bá gbénu rẹ. Look at the place we find ourselves. Ṣé wọ́n fi ṣe wá ní ká má lè ṣòdodo, ká má lè mọ olódodo, ká má lè ya olódodo sọ́tọ̀ láàárín ẹ̀ tí àwọn aláìṣòdodo?
Second Corinthians chapter 3, verse 11, 12, 13, 14. Wàá gba èrè rẹ̀. But before you go there, first of all, read First Corinthians for me, 3, verse 10, 11 and 12. Yes?
Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ Ọlọ́run
Bí oore ọ̀fẹ́ Ọlọ́run èyí tá fún mi.
tí a fi fún mi, Bí ọlọ́gbọ́n ọmọlé.
Ẹ Jésù, bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé, abẹ́rẹ́ ọmọlé ní Ìkẹjà. Hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé ká.
Mo ti fi ìpìlẹ̀
Mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀.
Ẹlòmíràn
Ẹlòmíràn sì mọ̀lé. Wọ́n Kristi ti fi ìpìlẹ̀ rere sọlẹ̀ fún ẹ̀mí àti rẹ. Òun láti sọ fún wa nínú ìjọ mímọ́ nínú orin wa yìí pé, oh my God. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni Bàbá fi gbé kalẹ̀. Ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù fún ìjọ kẹ́kọ̀ọ́ sọ̀kalẹ̀. Ìpìlẹ̀ tàbí ìpìlẹ̀ tí Ọlọ́run olùgbàlà, Ọlọ́run ọ̀gá ògo ti fi lélẹ̀ nínú Kristi Jésù olùgbàlà wa, òun ni ẹlòmíràn kò lè fi lélẹ̀ mọ́. Yes. Bí oore ọ̀fẹ́ Ọlọ́run tí a fi fún mi, bí ọlọ́gbọ́n ọ̀mọ̀lé, mo ti fi ìpìlẹ̀ sọlẹ̀, ẹlòmíràn sì mọ̀lé, ṣùgbọ́n kí olúkúlùkù kíyèsí bí ó ti mọ̀lé. Verse 11 kan.
Nítorí ìpìlẹ̀ mìíràn ni
Ó ní ìpìlẹ̀ mìíràn ní ẹnikẹ́ni kò tún lè fi lélẹ̀ mọ́ lẹ́yìn Jésù Kristi èyí tó a ti fi lélẹ̀ fún ọ.
ní ẹnìkan kọ́ ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí ṣe Jésù.
Wàá wà nínú ìkẹsára. Ìwọ tó mọ irọ́ lẹ, tẹ̀síwájú. Ìwọ tó mọ èyí ṣe òdodo lẹ, tẹ̀síwájú. Ìwọ àjẹ́, máa tẹ̀síwájú. Ìwọ èyí ṣe oṣó, máa tẹ̀síwájú. Nígbà tó bá tó àkókò kan, kí ni verse 12 wí?
Ǹjẹ́ bí ẹnikẹ́ni bá mọ wúrà, fàdákà, òkúta iyebíye, igi, koríko, àkékù koríko, lé orí
Bọ́ bá mọ wúrà lé, fàdákà, òkúta iyebíye, precious stone, igi àti koríko, àkékù koríko, tó bá mọ sórí ìpìlẹ̀, that is ìwà ìkà, olè, ìbọ̀rìṣà, àìṣòdodo, ìjà, asọ̀, ìgbọ́yìísọ yìí ká, oh my God, tó bá jẹ́ òun ló mọ lórí ìpìlẹ̀ náà, ó ní kíyèsí ìta.
Iṣẹ́ olúkálùkù
Iṣẹ́ rẹ̀ á dán wò.
yóò hàn.
Yóò sì fi ọ́ hàn ẹni tí ìwọ jẹ́. Remember, there is nobody that will do what, that will plant mango and go there and say he want to do what? He want to reap cashew as a fruit on it, unless you do budding. Our agriculturist, àwọn ló máa ń ṣe budding. Wọ́n á gé apá cashew, wọ́n á gé ti mango wá, wọ́n á lẹ̀ mọ́ra wọn, wọ́n á pa pàṣá, wọ́n á lẹ̀ mọ́, wọ́n á fi grease sí ẹ̀gbẹ́ ẹ̀, wọ́n wá dì í mọ́ pa. Nígbà tó bá tákòókò, á wá jẹ̀bò, á jẹ̀bò, omi tó supply lọ sókè, òun náà máa wọ apá cashew. Nígbà tí cashew bá máa so, tí èyí ṣe mango bá máa so, tòkè tó lọ directly, á so cashew, èyí tó ṣe á so mango, èyí tó àyàbá tó fi wá mọ́ tó lẹ̀ mọ́, á so cashew tiẹ̀. That is to say, o ṣe kí ni? O adulterate ẹ̀. Bí èmi àti rẹ̀ ṣe adulterate life ìgbàgbọ́ wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ mú àmúlùmọ́là amútọ̀hún wá àpòpọ̀ mọ́ ti bí nínú ètò ìṣe ìrìnàjò náà á lò á lòun sí Ọlọ́run. Kò rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá ohun gbogbo, Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Èyí tọ́lọ́run ṣe lára rẹ̀ là ń rí yìí, èyí tí yóò tún ṣe la ò mọ̀, ìwọ pàápàá ò mọ̀. Ṣùgbọ́n you must put your brain at work in order to do what? To walk in a righteous way, to achieve in what he has for you, in his template. If you fail to acknowledge this, you might be joking. God will look at you and say, "They play." God will say, "They play."
Play.
Mama, God will look away. He will tell you, say, "They play." Jehovah mímọ́, jọ̀wọ́ máa ṣe lé mi lọ́dọ̀ rẹ̀ nípa oore ọ̀fẹ́ rẹ̀ ìpèdè rẹ̀. Somebody shout amen.
Amen.
Níbi tó kàdé yẹn, Jẹ́ kó mọ̀, ó ti fi yé mi wípé a ó dún iṣẹ́ rẹ wò. Ìyẹn ló jẹ́ kí n máa kọrin yẹn ní gbogbo ìgbà wípé a ó bẹ iṣẹ́ rẹ wò, a ó bẹ iṣẹ́ mi wò, kémi ìwọ tó wọlé ògo. A ó bẹ iṣẹ́ wa wò. Ìwọ àgbà nínú pẹpẹ, ìwọ ọ̀pá rẹ̀ ní ìsàlẹ̀ lẹ́nu ọ̀nà àbáwọlé, kí o tó wọlé ògo, a ó bẹ́ṣẹ̀ wa wò. Ìwọ tó ṣoṣo, ìwọ tó ṣoògùn, kí o tó wọlé ògo, a ó kún ẹ yẹbúyẹbú, a ó tún ọ yẹ̀ wò, a ó wọ ibi tó kù sí ẹ lára, a ó wọ ibi tó kù sí, a wà yọ síta fún ẹ pé ó yá, máa bá yí, máa bá kà á, máa wò ó, wo ibi tó kù sí. Kò wá ní sí àtúnwí asán, kò sì ní sí kíni o. Ah, bàbá jọ jẹ́ kí n sáré lọ yí padà. Ìrònúpìwàdà kan kì yóò sí ní kíni o, ní ìsà òkú níbi tí èmi àti rẹ tí a rè àbó òjìrá wáyé má kú. Ok, great grandfather ẹ̀ sì wà, ó wà níjẹ̀bú, ìyá Àbàdàn, màmá màmá yìí sì wà ní oníṣòwò Àbàdàn. Oh, ok, dádì ní Delta lọ́hùn, great grandfather yìí wà lọ́hùn. All right. Àwa yìí má kú kò sí. Nítorí náà, ṣe rere nígbà tó wà láàyè. Mọ̀ dájú pé ọjọ́ kan yóò kọjá lọ tí a ó gbé apá rẹ̀ tí kò ní ṣe é gbé, wàá lè tẹsẹ̀ kò ní ṣe é létí o. Ilé ayé o, àfọwọ́bà fílẹ̀ ní. Sọ ìwọ lè gbéwìrì, onísọkúsọ, oníjẹkújẹ, onímukúmu, onídòkúdò, oníwọ̀nbíà, wọ̀nbílíkì, ó jẹ́ rọra ṣe. Ayé ń kọjá lọ, òrò ayé fẹ́rẹ̀ wọ̀. Kíkí àwọn tó gbẹ́kẹ̀lé ayé ni ó bá yé kọjá. Mo ní ayé ń kọjá lọ, akẹ́kọ̀ọ́ òrò ayé fẹ́rẹ̀ wọ̀. Gbé kí ni ẹ̀ sókè. Kíkí àwọn tó gbẹ́kẹ̀lé ayé o ni ó bá yé kọjá. Ìwà jẹ́ oṣó. Ohun tá ń fẹ́ képe ní ìmọ̀, Ọlọ́run kò fẹ́. Ọlọ́run kò fẹ́. Ìwà ìkà, Ọlọ́run kò fẹ́. Ìwà ìkà tó gbilẹ̀ láyé o, Ọlọ́run kò fẹ́. Akọrin, Ọlọ́run kò fẹ́. Oh, Ọlọ́run kò fẹ́. Hallelujah.
Hallelujah.
Ọba tí kì í gbẹ̀bí padà rè. Ó lé mi àtìrẹ́ parí fún lójoojúmọ́. Tá à ń kọ mímọ́, tá à ń ké mímọ́. Báwo mọ̀lẹ́ka tọ̀run ni wọ́n ti ń ṣe. Iṣẹ́ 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 mi o, iṣẹ́ mi ni kò jẹ́ kémi lè sìn Ọlọ́run mi. Hey! Lọ́jọ́ kan o, iṣẹ́ rẹ yóò padà o, lọ́jọ́ tí o bá kú. Ẹ jọ níbi tí bàbá Akíngbùlùgbé Emmanuel Ìpérò tí ó ṣiṣẹ́ dé nínú ìgbàgbọ́, tí ó sá eré dé, I could visualize it. Bàbá yẹn á gbé band ìlú ńlá yìí tó ń bọ̀ níwájú, tó ń bọ̀ lẹ́yìn ní kẹrùbù, á gbé sí àyà, á fi okùn gbé, á máa lù báyìí, á yí gbogbo ìlú ká. Èmi ọmọ rẹ̀ pẹ̀lú máa gbé kọ̀ǹkọ̀ ló dání kékeré tó ní fọ́kọ́, tó kàn ní fọ́kọ́ náà yẹn tó fi awó bò, màá máa ṣe kí ni, màá máa fi igi ìkéké, màá máa fi ìlú tẹ̀lé. While I was still very small. Ó ṣe ṣá ìgbàgbọ́ títí tó fi dé ọdún tó dé tí ó fi fi ayé sílẹ̀ yìí. Ibẹ̀ yóò làwọn náà tún ti gbà á, tá a tún ti ń ṣe lọ yìí, tá a ó ṣe kọjá ọdún tó ń ṣe dé lórúkọ Jésù, Olúwa yóò mú ẹ̀mí wa gùn.
Àmín Jésù.
Ìjẹ́ bàbá ìpérò tún lè ṣe báyìí bí? Kò tún lè ṣe é. Ó fàyọ̀ padà sí ọ̀dọ̀ Ọlọ́run rẹ̀.
Láti lọ jí iṣẹ́ èyí tí a rán wá sínú ayé. Nínú ọ̀pọ̀ iṣẹ́ tí a rán, ìwọ̀nba díẹ̀ tí ó lè jẹ́, ó padà lọ sílé sọ́dọ̀ Olúwa rẹ̀ láti lọ jẹ. Mo gbàdúrà fún iwájú tí wọ́n lọ, lórúkọ Jésù, kò ní bàjẹ́.
Àmín Jésù.
Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀, Ẹ̀mí Mímọ́ kó bá wa tún ṣe.
Àmín Jésù.
Mo fẹ́ kó mọ̀ wípé iṣẹ́ tó gbájúmọ́ tó oníwò òun lọ́lọ́run rẹ nínú ayé, iṣẹ́ máa fi ẹ́ sílẹ̀ o. Màmá, bàbá, iṣẹ́ máa fi yín sílẹ̀ o tẹ́ ẹ̀ bá fi iṣẹ́ sílẹ̀ lọ́jọ́ kan. Nígbà tó bá tó àkókò, o ti rí ṣáàsì, o lè sin Ọlọ́run mọ́, kò sáyè fún ẹ. Nígbà tí iṣẹ́ bá tó wá tán lọ́hùn-ún, wàá tún máa sáré bọ̀, ó tún dọ̀dọ̀ Ọlọ́run ní wọ́ọ̀ṣì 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 ṣíọ̀ ṣíọ̀, wàá tún máa sáré bọ̀ nígbà tí kò sí iṣẹ́ mọ́. Òun ní Celestia fi rán ẹ létí tó fi sọ fún ẹ pé ìwọ jẹ́ lè fi iṣẹ́ rẹ̀ sin Jésù. Rò dájú ìjọ mímọ́, báwo ló ti wá bí ọkọ rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Torí ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye tó mú ìràpadà wá fáráyé. Fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́ràn yóò rí iye ìjọ mímọ́. Iṣẹ́ ló fi ọ́ sílẹ̀. Ṣùgbọ́n ìrẹ̀lẹ̀ ní Kristi ní òkun àyà rẹ. Ìrẹ́ ní Kristi yóò gbàlà. Nítorí pé wàá pè nígbà tó tọ́, wàá pè nígbà tó yẹ. Ó ní ẹ̀kọ́ yẹn sọ fún wa ní ẹsẹ̀ 13 tí ó kà lẹ́ẹ̀kan nínú èdè ṣe ìwé Málákì yẹn. Nígbà tí ẹ̀mí àti rẹ̀ bá pe orúkọ Ọlọ́run bí olódodo, Ọlọ́run bí òtí ṣe olórí olódodo, yóò mọ òdodo rẹ, ó mọ bí tó ṣe òdodo dé, yóò sì gbọ́ ìgbé rẹ bí olódodo nínú ètò ìṣe ìrìnàjò ẹ̀mí. Mo wá fẹ́ jẹ́ kó mọ̀ wípé wọ́n wo iṣẹ́ tó ṣe tó fi ráyè tí Ọlọ́run kò sí iṣẹ́ ṣiṣẹ́ òkò lákòjọ Àjàdí àpò máa ọjà èṣù ló di òkúta sí ẹrù rẹ, o kò lè bẹ́ èṣù jàláì ní Jésù. Mo ní òsì iṣẹ́ ṣiṣẹ́ iṣẹ́ ní lójoojúmọ́, 24 hours, 30 hours, iṣẹ́ ní gbogbo ọ̀gbà. Oko lákòjọ Àjàdí àpòmbá ọjà, ó sì lè jẹ́ kòkòrò ní arọ́ sínú iṣẹ́ rẹ̀, o kò lè bẹ́ sùjà láì ní Jésù. Màá fẹ́ kó mọ̀ lónìí wípé ayé yìí kì í ṣe ti ẹnikẹ́ni. Ìwọ tó yan bàṣẹ jẹ́, ìwọ tó yan dàrúdàpọ̀, ìwọ tó jẹ́ ìbàjẹ́ tó fọwọ́ mú wípé wọ́n máa fi ṣiṣẹ́ tirẹ̀, òpin bọ̀, òpin bọ̀. Olóma jẹ́ kí dúró ẹlẹ́tí nínú orí wípé òpin yóò dé, a ó fòpin sí iṣẹ́ rẹ̀ kó tó di àṣálẹ́. Ìbádára kí o yí padà. Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ́kùn kókó. Ọ̀rẹ́, bí ikú bá dé ò wàrà, gbogbo lára rẹ̀ dópin. Tó o bá mọ Ọlọ́run lákòókò yìí, bí ikú bá dé ò wàrà, gbogbo lára rẹ̀ dópin. Torí náà, ẹ múra, ẹ múra, ọjọ́ tí ìfẹ́ rẹ̀ pín tán. Onígbàgbọ́, ẹ lọ múra, ẹ múra o, ẹ múra o, ọjọ́ tí ìfẹ́ rẹ̀ pín tán. Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ́kùn kókó. Èmi ní Rìdíìmù, èmi ní Sẹ̀lẹ̀, èmi ní Sáyọ́nì, èmi ní Kérúbù, èmi ní Pẹntikọ́sítà. Ha! Òpin dé tó ìdájọ́ nǹkan lẹ́kùn kókó. Bí kò bá dé ò wàrà,
Gbogbo wàhálà dópin. Bí ikú bá dé o, ṣẹ́gun. Gbogbo wàhálà yẹ lópin. Celestia máa pé o. Ọlọ́run, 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 ọba ìyè. Ohun tí ẹ̀mí rẹ yóò ké ní ọjọ́ ìkẹyìn nìyẹn. Nígbà tó bá dé èdè ọ̀nà ẹsẹ̀ kò péjì. Nígbà tó Ọlọ́run yóò bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, á kú ìwọ àti ìwà rẹ, á kú ìwọ àti iṣẹ́ tó ṣe nínú ayé. Bó bá jẹ́ ìtọ́ṣe kàyẹ, á ó kàyẹ. Bí ó bá ti jẹ́ èyí tí a ó ṣe kí ni, ìjà ó parun, yóò do ohun ìparun, wà wá gba ìdálẹ́jọ́. Bá mi ka ìwé Kọ́ríńtì, ìdíje tó kà lọ́wọ́lọ́wọ́. Wò ó ní verse wọ́n verse 15.
Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná.
Bí iṣẹ́ rẹ̀ bá jó, no, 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 ká ní 14 kó lè yé wa dáadáa.
Bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ti ṣe
Iṣẹ́ tó ṣe tó ṣe làálàá lórí rẹ̀ nínú ayé, bí ó bá jóná, A ó gba èrè.
lórí rẹ̀ bá òun ó gba èrè.
Kí ló kà?
14.
Ẹ̀hẹ́n, wàá gba èrè rẹ̀.
Bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná,
Bí iṣẹ́ rẹ̀ bá jóná, wàá wá pàdánù.
òun á pàdánù. Ṣùgbọ́n òun tìkára ni a ó gbà.
A ó gbà ọ́ là. Ṣùgbọ́n nínú ìgbàlà rẹ̀, wàá dàbí ẹni tó la iná kọjá. Hallelujah.
Hallelujah.
Òkè dáadáa kí hallelujah.
Hallelujah.
Ọmọ ìgbàlà dígbé mọ́ hallelujah.
Hallelujah.
Oh my God. Kọ́ wá dá fiery furnace kan. Fiery furnace kẹ̀. Fiery furnace pọ̀ jù. Wọ́n lọ kó igi ní oko ń bẹ̀ yẹn. Ajíbóyè. Kọ́ ń dá iná síbẹ̀ yẹn bí àrò mẹ́ta. Kọ́kàn ní kó gbé apá mi sí. Nígbà tó da kerosene sí tó jókè yìí. Kó kàn gbé apá sí kó yọ kúrò. Can you visualize what will happen? Especially kọ̀nà jẹ́ èèyàn pupa bí èmi àti ọpẹ́. Àti irú ìyáyá ìdìbò ṣe pupa fò. Hallelujah o. Ẹ̀yin dúdú yẹ ẹ̀ tẹ́ lè mọ́ lára. Ara yẹn á sẹ̀ sínú, á sì dúdú, ànímọ̀ kó ti jó sínú. Ṣùgbọ́n àwa tó pupa yẹn, màmá, apọ́fò. Bí ẹni tó ṣe kí ni tó ní omi tó gbóná dáadáa tàbí epo gbóná, àwa so. Ìyẹn ní Bíbélì sọ wípé a ó gbà ọ́ là, ṣùgbọ́n bí ẹni tó ṣe kí ni tó la iná kọjá. Ẹni tó bá wà la fiery furnace kọjá, iná tá à ń sọ kì í ṣe iná kékeré, iná tọ̀run ni. Ìyẹn mo ṣe sọ fún ẹ wípé tá a bá ṣí ẹ lójú ẹ̀mí, tó bá rí iná níbi tí ò ń lọ. Tí o bá rí iná níbi tó dojúkọ yìí, torí iṣẹ́ ọwọ́ ẹ̀ fi hàn wípé o dojúkọ iná. Ìwà tó ń ó fi hàn wípé o dojúkọ iná. Ìṣe tí mo ṣe, ìrìn tí mo rìn, ó fi hàn mí wípé mo dojúkọ iná. Kó má bàa wà too late ló ṣe gbúdọ̀ tètè ṣe kí ni kó turn back. If you are on the wrong road for 20 years, but the day you discover, turn back. You will still make and both ends meet well. Yí padà kúrò nínú ìbọ̀rìṣà. Yí padà kúrò nínú èké ṣe. Yí padà kúrò fífọ̀ àjẹ́ àti oṣó. Yí padà kúrò nínú òògùn burúkú ṣíṣe. Má ṣe mí gbọ́. Oògùn wà o. Hello. Oògùn wà o. Àwọn kan gbà níṣẹ́ tí wọ́n sì ń ṣe lójú méjèèjì. Ó sì ń jẹ́ fún wọn. Má jẹ́ kí n tàn ẹ́. Àwọn oògùn agbọmọlà wà o. Abẹ́ ẹ̀tí ìgbọ́n táwọn agbọmọlà ń kérí. Inú ń run ẹ́, wọ́n ní kò lọ já efinrin, kò já ewúro, kò ṣe kí ni kò gbó, kò fọ́ omi ẹ̀ sínú kọ́, kò buyọ̀ díẹ̀ sí, kò mú. Oògùn abẹ́nú gangan.
Kó wá mú ewé ẹ̀, kó sá sínú ilé nínú tray. Tó bá gbẹ fọjọ́ 6 sí 7, kó wá kó sínú blender, kó ṣe kí ni, kó blend ẹ̀, kó wá add ginger pẹ̀lú, kó add turmeric pẹ̀lú, kó add garlic pẹ̀lú. Oh my God! Kó wá ṣe kí ni, kó wá bẹ̀rẹ̀ sí mu, kó fi mu shot omi o gbígbóná lójoojúmọ́ láràárọ̀. Oògùn abẹnú gọ̀ǹgọ̀ kò sí kí ni, kò sí etí ṣe arànkáràn tó lè gbàgbọ́dẹ̀ fún inú ẹ̀. Wọ́n ní kó mú ewédú, kó tọ́ dáadáa, kó já, kó sínú, kó bọ́ ẹ̀lẹ́, kó wá gún pẹ̀lú ètí ṣe kí ni, ìjábẹ̀ ìgbálẹ̀ tó máa ń gé yẹn, kó já dáadáa, kó wá mú garlic, kó mú ginger, kó da powder ẹ̀ sí, kó ṣe kí ni, kó máa mú láàárọ̀ kó tó jẹun and last in the night. Ńgbà tó bá máa sùn, tó máa jí, ojú afẹ́ ẹlẹ́kọ̀ọ́, torí gbogbo mucus ìdọ̀tí tó lè cause cataract, tó lè cause glaucoma nínú ojú ẹ á ti jáde bí ìpín ní ojú ẹ. Bó o bá lọ fomi fọ́, o lè ríran dáadáa until it will what? It will clear your eyes.
Bẹ́ẹ̀ lóògùn agbọmọlà ṣe rí. Wàá mú egbò yìí, wàá lọ pọ̀ mọ́ ilé yìí, wàá fọyín díẹ̀ sí i, wàá tọ́lá, wàá gbé mì. Á lọ sínú àgọ́ ara rẹ, á lọ tún ibi tó ti bàjẹ́, á lọ tún ṣe nínú àgọ́ ara.
Oní ẹ̀fọ́rí túfúlù, gbogbo ewé gbogbo mú, ó gbé sórí iná, ó rọ díẹ̀ lórí iná, ó wá fọwọ́ ra, ó wá kọ́ èyí tí ṣe kí ni, omi ẹ̀, ó kàn sí mú. Ẹ̀fọ́rí túfúlù lọ gbé òtún rírú ẹ̀ mọ́. Ìkan wà tí mo fi ń jẹun láyé àtijọ́, mi fún yàn lọ́fẹ̀ẹ́, torí wọn fún mi, wọn fẹ́ mi náà lọ́fẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ti fi wo 116 people. Ṣé ìfún ẹ? Ó like a wolf.
Hallelujah.
In anywhere you go, tí ẹ̀fọ́rí yẹn bá pọ̀, ká má rí irú ẹ̀ rí. Lọ́jà ìwé ìṣúrú. Bàbá tó fún mi níṣẹ́ yẹn, mo ṣiṣẹ́ kan fún ní Kaduna, ní Tudun Wada lọ́dún yẹn náà. Wọ́n sọ ìdí ṣe oyún mọ́ ìyàwó ọmọ ẹ̀ nínú. Wọ́n wá gbọ́ pé wòlíì kan dé, wọ́n dọ́dọ̀ mi. Mo gbàdúrà, Ọlọ́run ní kí n ṣe báyìí, kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Mo sì ṣe láì fọ̀tá pé lọ́jọ́ kẹta, obìnrin yẹn bímọ, oyún oṣù 13. Ó ti gbé ọdún kan àtòṣù kan nínú ẹ̀tọ́ tí wà ní oyún yẹn. Ọjọ́ kẹta, ó bí ọmọ yẹn. Nígbà tó sáré wá pè mí ní church tí mo débẹ̀, mo fi ògo fún Ọlọ́run.
Nígbà tó máa di ọ̀sẹ̀ tó tẹ̀lé, bàbá yìí wá wá mi wá sí church. Ó lóun ti ṣoore fún mi, ó lé mi náà máa ṣoore fún ẹ. Ó ní gbé ìwé iṣẹ́, gbé ìwé kékeré kan jáde àti bírò. Ó wá gbé ìwé iṣẹ́ tiẹ̀ dání wá láti ilé wá bá mi. Ó ní kí n kọ eléyìí, kí n kọ eléyìí, kí n kọ eléyìí sílẹ̀. Ó fún mi ní iṣẹ́ mẹ́ta. Mo wá rí bàbá yẹn bíi màláìka, torí iṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tó fún mi ni mo ti practice, gbogbo ẹ̀ dẹ̀ jẹ́ bí dán. Gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ pátápátá.
Àwọn tí Ọlọ́run fi ìmọ̀ fún, wọ́n wà ní orí ilẹ̀ wa. Àwọn tí Ọlọ́run fi ìmọ̀ fún àti òye àti ọgbọ́n, wọ́n pọ̀ láàrin wa. Ìwà jìbìtì tẹ̀ ń lù, òun ló jẹ́ kọ́gbọ́n sá sókè. Òun ló jẹ́ kí ìmọ̀ dúró tó stand still. Òun ni ò jẹ́ kí òye pàápàá kó náwó rẹ̀ mọ́.
Nínú ètí ṣe ìrìnàjò náà, ẹ lọ yí padà. Ẹni fún yín níṣẹ́ yàrá ní ẹ̀rí báyìí àti ìwé ẹ̀, wọ́n ti gbé fóònù tí wọ́n ti rí kọ́ ẹ̀. Nice one and like a wolf.
Ẹ sà, tí ẹ̀fọ́rí yẹn tó bá ní agbára, ká mọ̀ rírú ẹ̀ rí. Wàá lọ mú mírọ̀ ẹyọ kan àfi wojú èèyàn.
Ihò kí ihò yẹn tó 1 feet. This is 1 feet. Wàá wá mú mirror yẹn, wàá fi sínú ìsàlẹ̀ ihò yẹn, wàá já èyí tí ṣe ewé èsúrú. Àwọn kan máa gbọ́ níta, mi ò fẹ́ jẹ́ kó gbọ́, màá rọra sọ níbí. Do you know iṣu má pọ̀ ọ̀sẹ̀ iṣu èsúrú? Mo fẹ́ gbé fáwọn tí kò mọ̀ mí kọ́ lọ wò wò kọ́ mọ̀ pé wòlíì Ọlọ́run ni ló ń sọ̀rọ̀ fún wọn yìí. Hallelujah o! Sílẹ̀, wọ́n máa gbọ́ mi, máa gbọ́ mi. Alàgbà tó sùn yẹn, má sùn, jí. Ọpẹ́ tó ti sùn. Hallelujah o! Alàgbà yẹn ti padà sí Ìṣàgámù látẹ̀kan, máa padà bọ̀ wá sẹ́kọ̀ọ́. Now, tó bá ti fi mirror yẹn sílẹ̀ sí ìsàlẹ̀ lẹ̀, sọ̀rọ̀ pé wàá ti fi wojú ẹ nínú ìkòtò yẹn, wàá wá mú etí ṣe kí ni iṣu èsúrú yẹn, ó máa ń ní ewé, wàá wá já ewé ẹ̀ bíi méje fún obìnrin, mẹ́sàn-án fún ọkùnrin. Mo ń sọ iṣẹ́ yìí fún yín. Nígbà tí mi ò bá sí bí, ó ṣeé ṣe kí n wà l'Amẹ́ríkà, London, kó sì jẹ́ yìí náà máa bá láyìíká chọ́ọ̀chì nígbà tó bá gbé ẹni tó ní ẹ̀fọ́rí túfulu wá. Ohun tẹ́ máa fi wò ó nìyẹn, ohun tó kan chọ́ọ̀chì yìí nìyẹn. Hallelujah o! Dáhùn dáadáa, hallelujah!
Hallelujah.
Ohun tó kan chọ́ọ̀chì yìí ni mò ń sọ fún ẹ yìí. Lọ́dún yẹn tó parí kíkọ ẹ̀, ọmọ yẹn ò lè ṣe exam ní University of Lagos. Ó wà ní survey department. A máa gbọ́ mi bí mo ṣe ń sọ yìí tọ́rọ wà l'Amẹ́ríkà sí. Nígbà tó máa lecturer mi, Mr. Emeka, ó bá pè mí, ó ní, "Prophet, there is one of my students. This is the third year tó ti repeat kíláàsì kan yìí torí ogun ẹ̀fọ́rí. Tẹ́fọ́rí ìbá ti dé, kò lè kàwé. Àsìkò exam ẹ̀ ní ó dẹ̀ fi kíní ìṣe sí, kò lè kàwé, ó máa ń fail ni, ó máa ní carry over iṣẹ́ yẹn. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ exam sí, ẹ̀fọ́rí yẹn tó ti bẹ̀rẹ̀. Is there anything you can do about it?" Money, bring her over and tell her to come with her parents. Ńgbà tó máa débí, mo ní tó bá ti ń bọ̀, ẹ wá ra èdí ṣe ìgbín, ìgbín méje, ẹ gé ìdí ẹ̀. Celestial kì í jẹ̀gbín o, má ṣì mí gbọ́, mi ní kò jẹ́ o. Wàá tọ́ ìdí ẹ̀ kúrò, omi ashes colour á jáde ní ìdí ẹ̀. You collect it into a cup méjèèje. Wàá mú ewé èsúrú yẹn méje bí obìnrin, wàá wá mú ọṣẹ Ọ̀yọ́, wàá rún pẹ̀lú ẹ̀, wàá wá bu omi, ó ṣeéṣe kó jẹ́ omi òjò tàbí omi odò tó ń sàn, wàá bu pẹ̀lú omi ìgbín yẹn, wàá fi fọ orí yẹn sínú ìkòtò tí gíláàsì yẹn wà. Kì í ṣe ẹni tó fọ́ ló máa fọwọ́ kàn án. Nígbà tó bá fọ́ tán, tó bá ti wá fọ́ tán pẹ̀lú omi yẹn, ẹni tó fọ́ yẹn á wá fi oyin ìgàn, á fi sí ọwọ́, á wá ti ọwọ́ yẹn bọ inú ìkòtò yẹn, á wá yí èyí ṣe glass tó kọjú sókè yẹn, á wá yí sí ìsàlẹ̀ kó dojú délẹ̀, á kólẹ̀ lé. Òun ti lọ kúrò níbẹ̀ nígbà yẹn. Tó bá tún gbọ́rọ̀ ẹ̀fọ́ rí, kì í ṣèmi wòlé Akínbùlùgbé ló sọ fún ẹ. Hallelujah o!
Hallelujah.
Nígbà tí mo máa ṣẹ́ṣẹ́ ló dàbí májíìkì. Mo ní kó máa lọ. Mo ní, "You no collect money?" Mo ní lọ́fẹ̀ẹ́ la fún mi, lọ́fẹ̀ẹ́ ni mo fún ẹ. Bàbá, nígbà tí ìyanu bá ṣẹlẹ̀, tó bá wù ẹ́ kó padà wá, tó bá dẹ̀ wù ẹ́ kó mú jẹ bẹ́ẹ̀. Òun àti bàbá àti ìyá àti lẹ́kítọ́rà mi àti ìyàwó wọn, wọn lọ. Màmá ọmọ ṣèdánwò tán, kò gbúrò ẹ̀. Wọ́n wá, wọ́n gbé, nígbà tó ń bọ̀, wọ́n gbé báàgì oògùn ẹ̀.
Ó ti fẹ́ di wèrè dìran. Oògùn tó ń lò ó ga tó báyìí. Báàgì oríṣiríṣi nígbà tó dà á lẹ̀. Okay, they came for testimony. Yes. Wọ́n wá fún testimony. Wọ́n wá gbé báàgì yẹn wá hàn mí pé kí n wo irú oògùn tó ń lò ní gbogbo ìgbà tẹ́fọ̀ọ́rọ́ yìí bá ti dé. Ó ga tó báyìí níwájú ìtẹ́ Ọlọ́run. Bàbá yẹn bá ní, "Prophet, what can I do for you?" Mo wá rẹ́rìn-ín. Mo ní, "What do you think you can do for me?" Ó fẹ́ dídí ẹ mọ̀ pé iṣẹ́ Ọlọ́run máa ń gbé ènìyàn, agbé ṣúdà ènìyàn sókè nígbà tó Ọlọ́run bá parí iṣẹ́ ẹ̀ tán. Mo ní, "What do you think you can do for me? Go to the church, go and do something for God." Hallelujah. Hallelujah. You are carried away, òtún lè hallelujah. Hallelujah.
Hallelujah.
Nígbà tó máa jáde síta, ó wá rí i pé àti ìka church wa. Lẹ́sẹ̀kẹsẹ̀, ó kó ₦400,000 sílẹ̀. Ó ní, "Prophet, roof this church." Mo ní, "Thank you, sir. God bless you and bless your family." Mo ṣàdúrà fún wọn, mo lọ. Lẹ́sẹ̀kẹsẹ̀, mo kọjá síbi tó ti ń ta roofing, ta pákó, ta gbogbo ẹ̀. Mo ṣe kí ni? Mo rà á, mo kó wá. A roof ẹ̀ lọ́dún yẹn lọ́hùn. That was 11 years ago. Láti ìgbà yẹn wọn tí tó pè mí padà wá. Tí bá sì máa rí ọmọ mi yẹn, orí social media mo ti máa ń rí ní gbogbo ìgbà l'Amẹ́ríkà tó ń dan sí a. Inú mi dùn. Èyí ni wípé nígbà tí mo bá wò òkè tí mo lórúkọ mi yóò, inú mi yóò máa dùn. Bàbá, nígbà tí mo bá wò òkè tí mo lórúkọ mi, bàbá mi, inú mi yóò máa dùn. Lórúkọ Jésù, Olúwa yóò dùn yín nínú.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ yóò dùn yín nínú.
Àmín Jésù.
Bó ṣe tẹ́tí síbi tó gbọ́, Olúwa yóò dùn ọ́ nínú.
Àmín Jésù.
Mo fẹ́ kó mọ kíní kan lónìí yìí. All good doings deserve what? Another. A good turn deserves another.
Àṣà àtẹ̀yìn lọ́rùn nísinsìnyí. Àṣà àti sọ yín di ọlọ́rọ̀ nísinsìnyí. That is 1 Corinthians chapter 5 verse 8.
Ìbá sì wù mí
kí ẹ̀yin kó jọba,
kí àwa kí ó lè jùmọ̀
jọba pẹ̀lú yín.
Ohun tí inú mi bá dùn sí ní rí pé mo rí yín kẹ́ di ọlọ́rọ̀ nínú Kristi, kí èmi pàápàá lè di ọ̀rẹ́ ọlọ́rọ̀. I would have loved you to go into politics. Kó o di gómìnà onínúure tó máa ṣe tí ò ní kó bọ́ tẹ àwọn ọmọ ọlọ́mọ ní tóge. Kẹ́ ẹ ṣe kó dára, kẹ́mi pàápàá lè di ọ̀rẹ́ gómìnà. It would have been a good thing, a joyous thing for me láti ní ẹ̀kọ́ di politics nígbà mìíràn, kó lọ ṣe politics ti ọ̀run ní orí oyè, kó di president, kó ní èrò rere láti mú ṣe fún àwọn ènìyàn, kí èmi pàápàá lè ṣe kí ni, kí lè di olùṣọ́ àgùntàn president. Àbẹ́mọ̀ pé ọ̀rẹ́ olówó, olówó ni, ó dàbẹ̀ pé ẹ̀ mọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọlọ́rọ̀ ọlọ́rọ̀ ni? Ha! Ok, ìwọ tó ń ṣọ̀rẹ́ mi látọjọ́ yìí, tí ò ní kójú ẹ̀ ṣe ń dé.
Somebody say amen. Amen.
Torí pé I'm always a happy man. Mi ò kàn ní pọ̀ tílé kan pé kò ṣe ibi lẹ́gbẹ̀ẹ́ mi. Ó ní mi ṣe ní secret. O ò lè ṣèkà níwájú mi. Mo máa, I will tell it to your face wípé ohun tó ń ṣe yìí wrong, is the wrong thing. Nígbà tí mo ń gbàdúrà ní ọ̀gànjọ́ yìí, ẹ̀mí Ọlọ́run ní kí n jáde sí ìta. Mo jáde. Hey, who is this? What are you looking for? You want to pick your phone? Who sent you? Your mommy? Okay.
Hallelujah o.
Hallelujah.
Ọmọ ìgbàlà, kí hallelujah ńlá kan.
Hallelujah.
Ẹ̀mí Ọlọ́run ní kí n dìde, mo dìde. Ó ní kí n jáde síta, mo jáde. Ọmọbìnrin yìí ká, orí ìlú yíká, mo wá padà sí àyíká. Mo jókòó síbi kan, a strategic place níbẹ̀ yẹn. Ọlọ́run wá ṣí mi ní ojú. Mo rí ilé ńlá kan, ó dàbí six story building. Wọ́n kùn ní kíni? White colour. Wọ́n dẹ̀ rí pé àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí yin ìbọn sí ilé yẹn, but ìbọn tí wọ́n yìn sí, bó bá ṣe ń pa ilé yẹn, ó kàn fi pattern ọ̀dà tó dàbí ẹ̀jẹ̀, ó ń dàlù ilé yẹn, tó jẹ́ wípé lọ́tún lọ́sì, ní ìgún méjèèjì, níwájú àtẹ̀yìn, ẹ̀jẹ̀ bo ilé yẹn. Wọ́n wá ṣí yàrá kan sílẹ̀ pé kí n tẹ́jú mọ́. Mo wá tẹ́jú mọ́, mo rí wípé wọ́n kùn ní ọ̀dà blue. Àwọn tó kú òsì tí ì ṣiṣẹ́ tán, wọ́n sì ń ṣiṣẹ́ nínú ẹ̀. Mo ní, "Ọlọ́run, kí leléyìí?" Ọlọ́run ní kí n farabalẹ̀. Ohun ẹ̀mí mímọ́ tó bá mi sọ̀rọ̀, ó ní, "Farabalẹ̀ ọmọ, tẹ̀jú mọ́." Nígbà tí mo máa tẹ̀jú mọ́, mo kàn rí pé Alàgbà Tinubu, the president of Nigeria, he came into the room. Ó wọnú room yẹn, ó wò yíká. Ibi yìí ńkọ́? Ibi yìí ńkọ́? Ọjà àwọn tó ń kúnlẹ̀ wọ́n sọ pé àti ìdébẹ̀ sà, ẹ ti pẹ́ ju. Ẹni tó wá jẹ́ ọ̀gá àwọn contractor tí ó kun ilé yẹn, ìyẹn wá sọ fún pé à eléyìí máa kọjá 12 years ká tó lè kún tán, ká tó lè ṣàtúnṣe ẹ, wọ́n ti bàjẹ́ jù. Hallelujah! Níwájú ìtẹ́ Ọlọ́run, ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, Tinubu ní ẹ̀rí àti ọkàn rere láti tún Nàìjíríà ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí pé mo jíṣẹ́ kan lọ́dún kan, mo ní APC wọ́n á fẹ́ gbèrò láti rule Nàìjíríà for 40 years. Nígbà tí alàgbà yẹn máa sọ̀rọ̀ tó máa jáde, wọ́n jọ jáde síta. Ó wá bẹ̀rẹ̀ sí fi gbogbo ibi tó ti bàjẹ́ tí Tinubu pàápàá kò rí kó tó wọnú yàrá kan ṣoṣo. Ẹ̀sà bíyà bí Tinubu ṣe ọdún 8, kò lè rí nǹkan kan ṣe. Olú ìjọ mímọ́ gbọ́, ṣé ẹ mọ̀ pé mo ti sọ 2 months before primaries, mo ní 50,000 Tinubu, mo ní kò lè tún Nàìjíríà ṣe. Màá fẹ́ kí gbogbo yín pátápátá bí onígbàgbọ́ kí ẹ fi ìmọ̀ ṣe kán, kí ẹ gbàdúrà. Kò sẹ́ni tó fẹ́ tún Nàìjíríà ṣe tẹ̀mí ò ní gbọ́. Ọlọ́run gbọ́. Torí pé kí ni iṣẹ́ yẹn á don't distract me. Iṣẹ́ yẹn á mú lọ́rùn. Iṣẹ́ yẹn ṣe kí ni? Á pin ẹ̀mí ẹ̀. Torí pé kí ni? Ohun tí jàgàbá àjáwọnú ẹ̀ tí kò mọ̀. Ọdún Awólọ́wọ̀ ló ti bàjẹ́. Hallelujah. Mi ìlà Awólọ́wọ̀ ló bàjẹ́ o. Ọdún tí Awólọ́wọ̀ ìbá ṣèjọba, tí ìbá rí túnṣe, tó ń ṣe màgòmágó ẹ̀ tó gbé fún Ṣàgàrí, ọdún yẹn ló ti bàjẹ́ dé. Èyí fi ṣe àpẹẹrẹ ìbàjẹ́ Ṣàgàrí, òun ní Buhari wá ṣe kí ni? Tó wá fi fìlà gogoro tó wá fi hàn fún yín. Ìpínlẹ̀ ẹsẹ̀ tí Ṣàgàrí fi sílẹ̀, òun ní Buhari wá ṣe kí ni? Tó wá ṣàṣepé ẹ̀ títí òpin yóò fi dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ìbá sọ pé mo bèrè Ọlọ́run, kí làwọn ọ̀dà wọ̀nyí ti jẹ́? Báwo làwọn ọ̀dà wọ̀nyí ṣe jẹ́? Wọ́n ní ẹ̀jẹ̀ ti pọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà tí
Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí àwọn ènìyàn ti ta sílẹ̀. Wọ́n náà ni mo rí lára òtíṣe six story buildings tó dẹ̀ ṣàn wá sílẹ̀, tó destroy white colour, the beautiful colour tí wọ́n kun ilé yẹn. Ìyẹn ni wípé wọn kọ́lé, wọn fọ́dà kún, àkọ́ ń wo ẹwà ilé, ìgbàgbọ́ kò sí níbẹ̀ o. Wọ́n kọ́lé, wọ́n fọ́dà kún, àkọ́ ń wo ẹwà ilé, ìgbàgbọ́ kò sí níbẹ̀. I don't want to take much of your time. This revelation ó mú mi làágùn. Nígbà tí Tinubu máa jáde nínú yàrá yẹn, òun pàápàá ti ń làágùn torí pé nínú yàrá yẹn ooru wà níbẹ̀. Nínú yàrá yẹn ìlàágùn pọ̀ fáwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀. Òun ló fà á tó fi lè yàrá kékeré tó fi lè ṣe tán láàrin ọdún 2, ọdún 4, ọdún 8. Ẹ bá fàyè gba Tinubu fún ọdún 8 gbáko, ohun tí kò dá sílẹ̀ ló lérò kò fẹ́ tún ṣe, kò sì ṣeé ṣe. The best ni pé kó pe tí ṣe di triangle. Kí ni mo pè é? Kó kọ́ triangle, kó wá ṣe center sí àárín ẹ̀. Triangle àkọ́kọ́, angle àkọ́kọ́ ní Yorùbá, angle kejì ní Ìgbò, angle kẹta òun ní Hausa. Kó wá jókòó, kó gbága jókòó láàrin wọn yíká, kó bẹ̀rẹ̀ pé báwo la ṣe fẹ́ ṣe é. Kí wọ́n sọ wípé ẹ jẹ́ ká pín sọ́nà mẹ́ta, kólúkúlùkù máa ṣe kí ni kó máa lọ. Láì kò sí bẹ́ẹ̀, nínú ìrora àti ìyà ní Nigerians yóò ti máa ṣe kí ni wáyé kéke. Ìbá gbìyànjú ká má rí irú ẹ̀ rí. Káyé náà kẹ́kẹ́kẹ́kẹ́ yẹ́nyẹ́nyẹ́. Oúnjẹ kéékèèké ní ìlàkàkà ẹ̀ máa fún yín jẹ, ẹ̀ sì lè yó. Ohun tí Olúwa sọ fún mi nìyí. Ègbé ni fún òjíṣẹ́ tí a kò sọ fún tó sọ bẹ́ẹ̀. Ìbùkún ni fún èyí tá a wí fún tó sì wí bẹ́ẹ̀ bí mo ṣe sọ yìí. Ó wá ń dùn mí látàrí àtòru tí mo ṣe jí yẹn, mi lè sùn mọ́. Mo kàn ń káàánú Tinubu ni torí pé ó ti bẹ́ lu agbami odò tí kò mọ bó ṣe jì sí. Nígbà bàbá Awólọ́wọ̀, Tinubu ṣẹ̀ṣẹ̀ ń gbòòrò politics ni, ó ṣẹ̀ ń fa òórùn politics, ó ṣẹ̀ ń fa sí mú ni. He has not been in the core of it. Nínú ìwé Awólọ́wọ̀ díẹ̀ tó yáká, òun ló sọ dọ̀lọ́gbọ́n èyí tó lérò wípé òun lè ṣe é, ṣùgbọ́n yíyà tó wà láàárín àkókò bàbá Ọbásanjọ́ ẹ̀rọ́dà Awólọ́wọ̀ sí ìgbà Ṣàgàrí, Western Region, Ṣàgàrí sí èyí tí ṣe Buhari, ó ti jìnnà jù. A lot of evil has been perpetrated. Therefore, inú Ọlọ́run fúnra ẹ̀ ò dùn sí Nàìjíríà. Daddy, mummy, inú Ọlọ́run ò dùn sí yín o. Ìyẹn lẹ́sẹ̀ gbọ́dọ̀ padà sínú ààwẹ̀ àti àdúrà, kí ẹ gbàdúrà kí Ọlọ́run kó jọ̀wọ́ kó darí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àwọn tó ti ṣẹ̀, ẹ rántí pé Bíbélì náà ó bí ẹ̀ṣẹ̀ bàbá lára ọmọ láti ìran kìíní dé ìkẹta. Òun là ń jẹ̀yà ìrànlọ́wọ́. Kí Ọlọ́run kó jọ̀wọ́ kó pa ẹ̀ṣẹ̀ yìí rẹ́, kó mú kúrò ní ipa ọ̀nà wa, torí pé nínú ìwé Ìsíkẹ́lì ó ní bàbá ti mú ọsàn kíkan, àwọn ọmọ èyí bẹ̀rẹ̀ sí í kan. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, eyín ò ní kan ẹ mọ́.
Àmín Jésù.
Eyín ò ní kan mí mọ́.
Àmín Jésù.
Eyín ò ní kan wá mọ́.
Àmín.
Nítorí náà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ ṣí ọpọlọ yín sílẹ̀ kí ẹ gba instruction ní ẹnu wòlíì Ọlọ́run, kí ẹ sì ṣe èyí tó tọ́, nítorí pé Psalm 11 verse 3 ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí hà ní olódodo lè ṣe? Kò sí ohunkóhun tí righteous man ní yín máa ṣe. Kò sí ohunkóhun tí righteous man Tinubu máa ṣe. I am telling you, òun kọ́ ló dá sílẹ̀, òun kọ́ ló kọ̀ sí ẹ̀.
Bó tiẹ̀ jẹ́ pé ó bá wọn lẹ́nu ẹ̀, òun náà ṣe bó ṣe ń ṣe é. Ó wá ìdá ètí ẹ̀, ó jẹ́ kó wá ẹ̀kọ́, ó tọwọ́ bọ́ sọ̀nbọ̀. Ọwọ́ ẹ̀ ti wọ̀ ọ́, tó àdìtúnṣe máa nira nítorí wípé bó ṣe ń ṣe ní ègún ti ń tẹ̀lé. Bí wọ́n ṣe perpetrate evil yìí, ó ní wò ó, ní ipa idà tí ìwọ pa ènìyàn, ní ìwọ pàápàá yóò ṣe kí ni, ìwọ yóò ṣubú. Àwọn tó ti pa ènìyàn ní ìpakúpa, tó ti fi ẹ̀jẹ̀ ènìyàn, tó ti fi ṣe ètùtù fún ara wọn, káwọn bá lè rí ipò lò. Ẹ wá lérò pé Ọlọ́run gbójú kúrò níbẹ̀. Ìdí nìyẹn tí ìyà fi ń jẹ gbogbo orílẹ̀-èdè. Ọlọ́run mọ̀ sí kájọ ṣe yín. Àwọn kò ní lè ṣaláì bá wọn wí lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti tọ́ wọn sọ́nà kó lè sọjí wípé wò ó, ohun tá a fẹ́ tún ṣe yìí, inú Sátánì pàpà ò ní dùn sí pé ẹ fẹ́ tún ṣe. Ó ní lọ́kàn láti tún Nàìjíríà ṣe. Ọlọ́run ọ̀gá ògo gbọ́. Torí mo rí bó ṣe sóbà nígbà tó fẹ́ jáde kúrò ní yàrá nínú ilé tí mo sọ yìí. Ó jáde pẹ̀lú èyí ṣe ìbànújẹ́ ọkàn wípé nǹkan tó ń lérò pé wọ́n ti máa ṣe, wọn ò ṣe é. Ìyẹn lè fi ṣe advice ẹ̀ ní gbogbo ìgbà bí wòlíì Ọlọ́run àti ohun láti òkè wá wípé whatever you disburse any money, make sure you create a committee and what? An invisible committee. When I say invisible, àwọn committee tó jẹ́ pé one, two, three, four, àwọn mẹ́rẹ̀ẹ̀rin àti ẹ̀yin nìkan lẹ mọ́ra yín wípé nǹkan tẹ́ fẹ́ lọ ṣe rèé, to look after the what affair of the money you disburse. Ibi tó ṣe lè rí ọwọ́ mú tó máa tètè lè ṣe yàrá kan tán nìyẹn kí ìjọba ẹ̀ tó kó tó end. Torí wípé kò sọgbọ́n ẹ̀ tó bá mu ní yàrá yàrá kọ̀ọ̀kan báyìí, tó sì ti dárúkọ iye ọdún tó máa lò láti lè fi kún yàrá kan tán, láti lè fi tún yàrá kan ṣe. Oh my God, gbogbo Nàìjíríà pẹ́ lẹ́nu ẹ̀ kí Tinubu tó lè ṣe ní kó tó lè parí gbogbo six story building tá a fi hàn mí yìí. Torí pé kí ni, ohun tó léwu ni. Tàbá dúró wò bẹ́ẹ̀, so the best bet, triangle yẹn kó take decision, kólúkúlùkù lọ ṣe kí ni, kó lọ fọwọ́ mú èyí tí ṣe region ẹ̀ kó tún ṣe. Torí ọ̀fẹ́ bá wà láti contribute sí àga ibi tó jókòó lé yẹn, kó mú wá síbẹ̀ tó jẹ́ center. Ó tán, ibi tí ó ti lè gbà jáde kúrò nínú èyí ṣe ìpòrúurù àti ìdààmú Nàìjíríà òun nìyẹn tí ara yóò máa fi tù yín. Bí ẹ bá sì ti dé region yín, kólúkúlùkù yín, tẹ bá ṣe dé region tó ti ń pè ní region, ọjọ́ tó bá ti pè ní region lọ́jọ́ tó ní ní kẹ́tì bẹ̀rẹ̀ sí gbàdúrà kí Ọlọ́run kó ṣe kí ni, kó wo ilẹ̀ yín sàn, ilẹ̀ tí wọ́n ti ta ẹ̀jẹ̀ sí, tí ẹ̀jẹ̀ ti dàpọ̀ mọ́ èyí ṣe gbúre, tó ti dàpọ̀ mọ́ úgú, tó ti dàpọ̀ mọ́ èyí ṣe wúro, tẹ́ ẹ ti jàjẹ́ ti jẹ́, ẹ̀yin pàápàá ti kópa níbẹ̀. Nítorí pé kí ni, fún mi ní kí ìkọ́ mẹ́yìn. Gbogbo ayé ló ṣẹ̀, ìwọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wá là. Kò sí o, kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sọ́run. Oh, ẹ̀yin aráyé, ẹ̀yin ará wa gba Jésù. Torí tó bá lọ kú, kẹ́sì fi àdúrà kẹ́sì rán Tinubu lọ́wọ́, torí pé mo ní pé ẹ̀mí rẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni kò fẹ́ bọ́. That was why I was happy this morning when I woke up. Mo rí inú ìbìnújẹ́ yẹn wípé ẹ jẹ́ ká lọ sí ilé Olúwa. Tí mo sì dé inú ilé Olúwa, tí mo rí pé ìfajúro yín ó dínkù díẹ̀. Mo rí ẹ̀rín ní ẹnu yín díẹ̀. Ó ti ẹ̀ jẹ́ pé ẹ tí ì sọ fún mi reason tàbí rẹ́rìn. Bí a ta bá parí ẹ̀sìn, ẹ fi yé mi bí tí mo fi rí ẹ̀rín ní ojú yín. Dóò kìí ṣe gbogbo yín ló rẹ́rìn. Àwọn kan wà tó ní wọ́n lé gbọ́ngbọ́n. Yes, nígbà tá ẹ̀ ń ṣe sójà. Sorry to say, tàbí àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn àbí àwọn no, àwọn sergeant, àbí kí lórúkọ àwọn tá a ṣẹ̀ṣẹ̀ gbà sí, tó ṣẹ̀ṣẹ̀ gbà sí ọlọ́pàá yẹn? Constable, constable tí o ti stable.
Inú iṣẹ́ wo lọ, inú iṣẹ́ ọlọ́pàá, ojú wọn tẹ́ bá rí wọn lójú ọ̀nà, ojú wọn lè gbagba igba ni. Ẹ sà ẹ máa pàdé wọn lójú ọ̀nà ní àwọn checking point wọn yẹn, ojú wọn lè burúkú, kò sí bẹ́ẹ̀ sí lè ṣe wọ́n tó forgive ẹ. Torí pé kí ni wọ́n lérò pé nǹkan tó máa solve problem wọn nìyẹn. No. Mr. Police, nǹkan ló máa solve problem yẹn. Just be liberal. Ṣàmọ́ṣẹ́ ẹ̀ níṣẹ́, ṣe nínú òdodo àti òtítọ́. Má gbàgbẹ́ tẹ́lẹ̀, má gbowó ẹ̀yìn. Bó tiẹ̀ jẹ́ pé Nàìjíríà ti bàjẹ́ tán. Torí Gumi sọ níjẹta, mo kàwé Gumi. Gumi sọ wípé tóun bá ti fẹ́ lọ fún negotiation fáwọn bandit ní ọlọ́pàá, wọ́n máa ń tẹ̀lé òun lọ. Àwọn sójà máa ń tẹ̀lé òun. Wọ́n jọ ń lọ sí ọ̀dọ̀ àwọn bandit lọ negotiate. Nílùú tó ti ń wá àwọn bandit tán rí wọn. Nílùú tó ti ń sọ pé wọ́n mọ ibi tí wọ́n wà. Òun ni Gumi ti jáde síta tó ti sọ bẹ́ẹ̀. Ẹ lọ kà nínú Twitter handle ẹ̀, òun ló ti sọ bẹ́ẹ̀. Ó gbé nínú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí pé insurgents, bí Abacha ṣe sọ, ó ní kò sí insurgents tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè kan tó bá last for 24 hours, ó ní gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pa ẹ̀. Sọ̀tọ̀ bá ń sọ̀rọ̀ Boko Haram, tẹ́ sọ̀rọ̀ bandit, Nigerian government wọ́n mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ bá sì jáwọ́ kúrò níbẹ̀, ẹ mọ̀ọ́mọ̀ fi iṣẹ́ ẹ̀jẹ̀ wọ̀nyí, ẹ fi ń paint ilé ńlá náà. Ilé ńlá yẹn ló pè ní Nàìjíríà. Ẹ fẹ́ ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀, ẹ fi ń paint ẹ̀ ni, kò sì lè sí ìdíṣe kìíní ìrísí ògo. Ńgbà tó bá yá, tí gbogbo ayé bá rí tán wípé ẹni ẹ̀kọ́, ẹni ẹ̀gàn, ẹni ìdààmú àti ìdọ̀tí nìyí, you will not have reputation anymore. So it will be very much better for you to do what? To split it where it is necessary. Ẹ lọ ṣe yẹn, ẹ pé àwọn tó ní Nàìjíríà kí wọ́n jọ pín, ẹ jẹ́ kó kúrúkúrú kò máa lọ́nà ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lánàá àti ìjẹta náà ní Cuba as a country tó ní, tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá 50 to 55% lọ sí 60 ló make up country yẹn. Cuba, wọ́n wá, wọ́n kọjá sí Burkina Faso láti dá company, láti partner pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì yẹn tí Traoré ń ṣe lọ́wọ́lọ́wọ́. Traoré, military governor, president tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́. Láàárín ọdún kan tó débẹ̀, ẹ lọ wo ìyípadà tó dé bá ìlú yẹn. Òun làwọn Cuba ṣe wá sí is now attracting what? Foreign countries to come and
invest.
Invest there and celebrate with them and partner with them. Ibẹ̀ kẹ́ làwọn investors ti Nàìjíríà ti ṣe kíni tí wọ́n shift away, wọ́n kó gara wọn tó ń lọ. Ẹ wá lérò pé ohun tó dára ni, ohun tó ṣeé ṣe ni, ohun tó máa rí ni. Yálà epo kan tí ẹ ti da, ẹ ti fa ìdààmú àti wàhálà sórí Nigerians. Ìbá dára kí ẹ̀yin House of Representatives kí ẹ look into it, kí ẹ order gọ́ president kó dá owó epo yẹn padà, kó wá other means of what? Of survival. Torí wípé ẹ ti lè kì mọ́ wípé epo yìí, tẹ́ bá gbówó ẹ̀ sókè internally, lẹ́ẹ̀ máa tó rówó fi ṣèjọba. Ọlọ́run sọ pé òun máa dàrú mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ bá kíyèsí, Ọlọ́run lè gbẹ́, ó lè gbẹ́ epo kẹ́ má lè epo. Dangote pàápàá agbọ̀n sọ́ọ̀tì ẹ fẹ́ kó bá Dangote ni, torí táwọn aráàlú bá kéjù báyìí lọ, tọ́lọ́run bá lọ sí kíni tó bá jẹ́ kó máa yọ tórótóró fún yín, ó tọ́ nìyẹn. Torí àwa márìdì ní iṣẹ́ Olúwa, ta ni lè sọ nípa ìmòye rẹ̀? Ta ni lè sọ nípa èdìdí rẹ̀? Jehova ò dọ̀wọ́ rẹ̀. Tọ́lọ́run bá lọ gbẹ́, tó bá ti torí ìwà ìkà tí ẹ fi jẹ, tí ẹ fi jẹ wá yìí, tó bá lọ gbẹ́ epo yẹn, àwa di ṣé kò tán díẹ̀. There are so many other things you can explore. Gold wà ní Nàìjíríà tẹ́lẹ̀ explore tó máa mú owó iyebíye bá Nàìjíríà. Molybdenum mineral ní, kaolin mineral resources ni wọ́n, precious stone, bitumen, gbogbo ẹ̀ ló wà ní Nàìjíríà. Ẹ lọ invest on it. Government wa, invest on it kó lè mú àlàáfíà wá. Ẹ ṣe oko ọ̀gbìn.
Ẹ lé àwọn bandits kúrò nínú oko kí a lè róúnjẹ jẹ. Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò síṣẹ́ a máa jalè. Olè yẹn lè rí yìí tí gọ́ọ̀mẹ̀ntì allocate 300 million sí ètí ṣe local government, tí local government chairman tó kó jẹ́ tó lé 100 million tó fi kókòtà sójú ọ̀nà gidigidi tó bẹ̀sẹ̀ mọ́tò jẹ́. Aboyún òkúdọ̀ rìn lórí ẹ̀, oyún aṣẹ́. Òun láwọn kan tá à ń rí Nàìjíríà àtàwọn ìgbèríko wa. Ẹ jọ̀ọ́, ẹ jáwọ́ lápọ̀ tí ó yọ kẹlọgbọ́n náà. Omi kí ni o? Omi lákaná. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa.
Àmín Jésù.
Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò bá wa gbé.
Àmín Jésù.
Bàbá wí látàárọ̀ ìdílé ọ̀túnla, ọ̀sán ọ̀túnla, ànífìkan pé méjì. Òtítọ́ sì ni ọ̀rọ̀ náà. Ní àkótán, Oníwàásù orí 12, ẹsẹ̀ 1, kí ló sọ? Ecclesiastes chapter 12 from verse 1, 2 and 3. Ó yẹ kó ti rí. Ecclesiastes chapter 12. Yes. Oh my God. Wo bí tọ́mọ olùsọ ń wá Ecclesiastes lọ, wo bí tó ń wá lọ. Ah, ẹlẹ́dàá ọ̀rọ̀ ayé. Òun kọ́ ló ní wàásù tó ti sí kọjá ní chapter 12 verse 1, 2, 3, 4. Má dá mi dúró sórí bí mo ti fẹ́ bọ́lẹ̀.
Rántí ẹlẹ́dàá rẹ
Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ìbí kò tí ì dé.
ní ọjọ́ òwe nígbà tí ọjọ́ Àti tí ọdún kan ti súnmọ́ etílé. Nígbà tí ìwọ ó wí pé, èmi kò ní inú dídùn nínú wọn.
Ọwọ́ àwọn sọ wípé, O ò gbọ́ ohun tí mo sọ, o ò gbọ́rọ̀ tọ́lọ́run rán sí ẹ, o ò gbọ́ wàásù tó lùsọ́ sọ, o ò gbọ́ ìkéré ara tí wòlíì náà ké, ọwọ́ máa sọ pé òní dídùn nínú Ọlọ́run yẹ.
Nígbà tí oòrùn tàbí ìmọ́lẹ̀ tàbí òṣùpá tàbí àwọn ìràwọ̀ kò ti ṣú òkùnkùn àti tí àwọn sánmọ̀ kò tí ì tún padà lẹ́yìn ọjọ́.
Lọ sí ẹsẹ̀ kẹjọ.
Asán nínú asán.
Asán nínú asán.
Oníwàásù wípé, gbogbo rẹ̀ asán.
Oníwàásù tó ní wípé, Gbogbo rẹ̀ asán ni. Ìlàkàkà eré ìje, mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n, láìsí Ọlọ́run nínú wọn, asán ni. If you don't embrace Christ today, you will always entertain crisis. That will not be your portion in the mighty name of Jesus.
Amen.
Thank you.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.